Ẹ gbọ́ ná, kí ni ọ̀rọ̀ tí àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ káàkiri àgbáyé, ìyẹn Ọ̀yọ́ Indigene in Diaspora, kí ni nǹkan tí wọ́n ń sọ lórí ìgbésẹ̀ àti yan ọba tuntun, ìyẹn Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́, àti àwọn ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yíyan ọba tuntun fúnlùú Ọ̀yọ́? Òun náà ni nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò nínú fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ni, tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé ẹ kọ́kọ́ wo ìkànnì Otasansan TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú ọ̀rọ̀ tuntun, ìròyìn tuntun àti bó ṣe ń lọ wá fún yín lórí ìkànnì Otasansan káàkiri àgbáńlá ayé. Ó yá o, ẹ jẹ́ ká lọ ká wọnú ọ̀rọ̀ lọ nísànsán.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé láti ìkànnì Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí ìkànnì yìí tipẹ́, tí ẹ ti darapọ̀ mọ́ wa tipẹ́, tí ó jìjà yìí pé ẹ̀ ń tẹ̀lé wa bí nǹkan ṣe ń lọ, oríṣiríṣi ètò ọ̀rọ̀ ìròyìn òun náà ni a ti mú wá fún yín lórí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Eléyìí tí a wá fẹ́ sọ, òun náà ni fídíò kan tí a ṣe recently tí kò tíì pẹ́, tí a fi sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ọ̀kan lára àwọn ọmọye ọmọọba tí wọ́n fẹ́ di Aláàfin tuntun, ìyẹn àwọn aspirant, ìyẹn ọmọọba Lukman Ayinde Gbadegẹṣin láti ìdílé Agunlóyè Royal House. Fídíò tá a ṣe yẹn, ó ní ó mú kí àwọn ènìyàn kí wọ́n react sí fídíò yẹn. Ọ̀pọ̀ nínú àwọn tí ó wá react sí fídíò tí a ṣe yẹn, ẹ̀yin tí ẹ bá tí wò ó, ẹ lọ wò ó, ó wà lórí ìkànnì yìí. Ìjẹ́ inú week yìí náà ni a upload ẹ̀, ẹ lọ check ẹ̀, ẹ rí wò ń bẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n react sí fídíò yẹn, òun ni wọ́n wá láti, òun ni wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ káàkiri àgbáńlá ayé, ìyẹn Ọ̀yọ́ indigene in diaspora. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi àìdùnnú wọn hàn sí ọ̀rọ̀ yẹn, sí fídíò yẹn. Wọ́n ní kò dùn máwọn nínú torí pé kò yẹ kí irú nǹkan báyẹn kí ó máa wáyé lórí ọ̀rọ̀ àyàn Aláàfin, àyàn Aláàfin tuntun. Kí ni nǹkan náà? Ó ní bí ẹni tó jẹ́ olórí ìdílé Gbádégẹṣin tí ó fi fi oríṣiríṣi ẹ̀sùn kan ọmọọba Lukman Àyìndé Gbádégẹṣin, ní ẹni tó jẹ́ pé ó ní ó fẹ́ẹ́ jẹ́ gbajúgbajà jù nínú àwọn ọmọye, ìyẹn àwọn aspirant tí wọ́n jẹ́ tó wù wọ́n láti di Aláàfin tuntun fúnlẹ̀ Ọ̀yọ́. Ẹ má jẹ́ á wulẹ̀ repeat àwọn nǹkan tí olórí ìdílé Gbádégẹṣin, tí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọmọọba Lukman. Ṣùgbọ́n ibi tá à ń lọ ni báwọn èèyàn ṣe react sí. Bí wọ́n ṣe wá react yẹn, bí wọ́n ṣe fi àìdùnnú wọn hàn sí fídíò yẹn àti àwọn ọ̀rọ̀ tí olórí ẹbí ìdílé Gbádégẹṣin tí wọ́n sọ nípa ọmọọba Lukman yẹn, wọ́n ní kò yẹ kí irú nǹkan báyẹn kó máa jáde, wípé kò yẹ ká torí nǹkan tí a jẹ ká máa ba nǹkan tí a jẹ jẹ́, torí pé òní la rí, kò sẹ́ni tó mọ̀la. Tí ó bá lọ jẹ́ pé ọmọọba Lukman Àyìndé Gbádégẹṣin ó ní ó padà, ó ní Ifá padà mú tí àwọn afọbajẹ àwọn Ọ̀yọ́mèsì Àwọn ìgbìmọ̀ afọbajẹ tìlú Ọ̀yọ́ tí wọ́n sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́. Ojú wo àkọ́kọ́, ojú wo ni irú ọmọọba Lukman Gbádégẹṣin yìí yóò fi máa wo olórí ẹbí, ìyẹn ọmọọba Gbọ́lágadé, nípa àwọn ẹ̀sùn tí ó fi kan ọmọọba Lukman yìí, àti pé ojú wo ni àwọn èèyàn tí wọ́n ti gbọ́ tí wọ́n dẹ̀ ti mọ̀ sí àwọn ọ̀rọ̀, àwọn ẹ̀sùn tí olórí ẹbí nídìílé Gbádégẹṣin, ìyẹn ọmọọba Gbádégẹṣin, àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọmọọba Lukman Àyìndé Gbádégẹṣin, pé ojú wo ni àwọn èèyàn ó fi máa wò wọ́n? Ṣé tí ojú bá kúrò ńbẹ̀, wọ́n ní ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ńbẹ̀, ṣé ọkàn ó kúrò ńbẹ̀? Tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀. Ìtumọ̀ náà ni pé tí wọ́n bá padà, tó bá lọ jẹ́ pé ọmọọba Lukman Gbádégẹṣin òní ó padà jẹ́ Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí ò lè tán lẹ̀. Ọ̀tẹ̀ láàrin ọmọọba Lukman yìí àti olórí ẹbí yìí kò lè tán lẹ̀, kò lè tán nílẹ̀. Even bí kì í ṣe ọmọọba Lukman Gbádégẹṣin Àyìndé òun ni wọ́n padà kéde gẹ́gẹ́ bí Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́, síbẹ̀ náà ọ̀tẹ̀ yẹn ò lè tán lẹ̀, àfi tí àwọn àgbààgbà tí wọ́n lẹ́nu ń bẹ̀, tí wọ́n bá dá sí ọ̀rọ̀ yẹn nílùú Ọ̀yọ́, tí wọ́n bá dá sí ọ̀rọ̀ yẹn pé kí wọ́n pa àwọn aáwọ̀ yẹn, òun ló fi lè tán lẹ̀. Síbẹ̀ náà, kó tó tán lẹ̀, yóò ṣe díẹ̀. Ìdí nìyẹn tí àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ káàkiri àgbáyé, Ọ̀yọ́ Indigene Diaspora, tí wọ́n fi kóró ojú sírú àwọn ọ̀rọ̀ tó ń jáde lórí ọ̀rọ̀ àṣà Aláàfin, àjẹ́ Aláàfin tuntun, àjẹ́ Aláàfin tuntun yìí, àti àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n tún fi ń kan àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé nínú gbogbo àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn láti di Aláàfin tuntun fúlùú Ọ̀yọ́ yìí, wípé ẹnìkan ṣoṣo òun náà ni wọ́n padà kéde gẹ́gẹ́ bí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́ nínú àwọn ọmọ ọba yìí, nínú àwọn ọmọ yìí, pé kí wá ló dé tí a fi ní gba ìfẹ́ láàyè, tí a fi ní fìfẹ́ ṣe, tó fi wá jẹ́ pé ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti àwọn nǹkan tí kò yẹ òun ni a fi máa ṣe. Wọ́n ló yẹ ká fi ìfẹ́ ṣe, ká sì fi ọmọlúàbí ṣe, ká mọ̀ torí pé a fẹ́, a nífẹ̀ẹ́ láti di Aláàfin tuntun, ká wá máa sọ àwọn nǹkan tí kò yẹ, àwọn nǹkan tí kò tọ́, àwọn nǹkan tó lè dá rògbòdìyàn sílẹ̀, àwọn nǹkan tó lè dá tẹ̀m̀bẹ̀lẹ̀kun sílẹ̀, àwọn nǹkan tó lè da omi àlàáfíà ìlú Ọ̀yọ́ rú, pé ó yẹ ká jìnnà sí i, àti àwọn nǹkan ìwà àti ìṣesí tó lè da ẹbí rú láàrin àwọn ọmọ ọba Aláàfin tìlú Ọ̀yọ́, pé ó yẹ ká kíyèsí. Ó sì yẹ ká fi àǹfààní sílẹ̀ fún àwọn ìgbìmọ̀ afọbajẹ, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ká fi wọ́n lọ́rùn sílẹ̀ kí wọ́n ṣe gbogbo ètò, ìlànà àti ìgbésẹ̀ tó bá tọ́ láti yan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Wọ́n ní tá a bá fi àǹfààní lẹ̀, tí a lo influence, tí a dẹ̀ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí, ọ̀nà èrú, tá a bá jẹ́ kí àwọn ìgbìmọ̀ afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì, kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, a rí i wípé nǹkan yìí yóò padà já síbi tó dáa, yóò padà já sí ìrọ̀rùn. Àti wípé àdúrà tó yẹ kí gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ kó máa gbà, àti tó fi mọ́ àwọn ọmọ ọba gan, pé àdúrà tó yẹ kán máa ṣe ni pé kí ọba Èdùmàrè, kí ọba Dẹ́dàá, kí ó yan ẹni tí yóò lè gbé ògo ìlú Ọ̀yọ́ ga ju ọba tó wàjà lọ, kí Ọlọ́run ọba Elédùmarè kó yàn fún wa. Pé àdúrà tó yẹ kí a máa gbà nìyẹn, pé gbogbo ẹni yòówù tí ó bá dẹ̀ padà, pé tá a bá nírú eléyìí lọ́kàn, pé gbogbo ẹni yòówù tó bá padà jẹ Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ rí i pé lẹ́yìn Jíjẹ Aláàfin tuntun fúnlẹ̀ Ọ̀yọ́, kò ní sí wàhálà, kò ní sọ́tẹ̀, kò ní sí wàhálà, kò ní sí rògbòdìyàn. Àwọn nǹkan tí àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ káàkiri àgbáńlá ayé, ìyẹn Ọ̀yọ́ Indigene in Diaspora, àwọn nǹkan tí wọ́n ń sọ òní yìí gẹ́gẹ́ bí reaction wọn lórí àwọn fídíò tí a ti ṣe kọjá lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúlùú Ọ̀yọ́.